Bọ́ọ̀lù ọ̀hún ló lè mọ̀ wá wọn. À ń lékún sí wọn, wọ́n léjò sí wa. Àwọn lékún sí wọn, wọ́n léjò sí wa. Ọlọ́run ló lè mọ̀ wá wọn. Abẹniyà kárọ̀rẹ́ òṣè ti gbọ́. Ojútólé blog ní kẹ́mọ́ o, Ojútólé tẹlifíṣàn náà ni. Bẹ́ẹ̀ ò bá tì mọ́ Ojútólé, ẹ sáré lọ gbéra wa. Aláṣẹ Ojútólé TV náà ni mo ń pariwo. TFK Ajíta Òfìkì náà láláṣẹ Ojútólé TV. Ẹ ṣáà ti máa gbọ́, wá ti máa gbọ́, wá ti máa rí Ojútólé TV, Ojútólé tẹlifíṣàn. Ó wà káàkiri àgbáláyé. Ẹ má wo Ojútólé TV ní kẹ́ máa wò.
لبيك اللهم لبيك.
Bẹ́ẹ̀ lọ àjìnì rọrùn, òmùra lílọ nídẹ̀ra. Aliusu international travel and tours ní kẹ́ bá lọ. Bẹ́ẹ̀ lọ àjìnì rọrùn, òmùra lílọ nídẹ̀ra. Aliusu international travel and tours ní kẹ́ bá lọ. Kò sí èméjì àmọ̀kẹ́, ó dá mi lójú gedegbe wá ṣiṣẹ́ àjìlá ṣe pé hospitality wọ́n dúró. Accommodation wọ́n jẹ́ bàbá, ticketing and reservation, consultancy services, destination advice pẹ̀lú tourism iṣẹ́ wọn ní group tours arrangement. Mo fẹ́ lọ àjì pẹ̀lú múra wa, wọn ni mo mọ̀ tó lè bá lọ.
Máa bọ̀ ní Al Yusuf International Travels and Tours tó kalẹ̀ sí nọ́mbà 50 Ìṣàgá Road, Owódélé bus stop, along Lut Road, Sùúrùlérè, Lagos. Telephone 08035124441 tàbí 08023963632. Ọ́fíìsì wọn tó wà nílùú Ìlọrin, Ìbàdàn, Ọ̀yọ́, Ayétòrò. Al Yusuf International Travels and Tours, ìbẹ̀rù Ọlọ́run ni wọ́n fi ń ṣiṣẹ́ tiwọn.
Èèyàn ṣe ń lọ sókè sí òun lọ́tà ẹ̀ ń pọ̀ sí. Èèyàn ṣe ń lọ sókè sí òun lọ́tà ẹ̀ ń pọ̀ sí. Èèyàn ṣe ń lọ sókè sí.
A kú dédé àsìkò yìí sà, a kú fàájì sà. A rí i pé lẹ́nu fàájì láti bá yín sà. Bàbá wa, lẹ́nu jọ́ mẹ́ta yìí, a rí i pé ẹ̀yin náà wà níbi ayẹyẹ ọdún fújì tá a ṣe, ìyẹn Fuji Festival lẹ́tì fi eight. Ṣùgbọ́n ohun ìyàlẹ́nu tó taari ń bẹ̀ ni pé ẹ pe ọ̀kan lára àwọn ọmọ yín, ẹ pè ní ojúlówó ọmọ, ìyẹn Òkìkí Bright. Kí ló fà á? Kí nìdí ẹ̀ tẹ́ fi rí i pé Òkìkí Bright ó tọ́ sí ojúlówó ọmọ?
Ọmọ tẹ́yà bá bí ẹ̀yà ni òòjọ́ máa rówó rẹ̀ yín. Ojúlówó lóògùn A1 Scopido Akànnì, ojúlówó ọlọ́ọ̀gọ́ ààrẹ orin fújì ndúkà ó. Tí n bá sọ pé ojúlówó ọmọ ni ẹ, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ. Ojúlówó ọmọ ni Òkìkí Bright. Ẹ tó bá sọ pé kò rí bẹ́ẹ̀ nínú fújì tá à ń kọ ẹ pé ojúlówó kọ ẹ, kó wá point ẹ, kó point ọ̀rọ̀ tí mo sọ ẹ, kó dot ẹ out kí gbogbo ayé gbọ́, so that màá lè translate ẹ, torí bọ́mọdé ò mẹ́wẹ́lẹ́wẹ́ tí òun òwe lówé. Ẹ jẹ́ kó jẹ́wẹ́ sọ́tún, kó jẹ́wẹ́ sọ́wọ́ sí. Orientation ní kẹ́yà tètè ṣe fún a lè yé bó ṣe mọ̀ bó ṣe jẹ́. Ojúlówó ọmọ ni o, Òkìkí Bright, my best son.
Adékúnlé lórúkọ tí bàbá sọ mí o, Òkìkí Bright lórúkọ táyé mọ̀ mí sí o. Mo kí gbogbo olólùfẹ́ mi kárí ayé nílé ní lóko, ẹ ṣé kú wá tìlẹ́yìn wa, àwa kọ́lẹ̀ ń fẹ́, Ọlọ́run ọba lẹ̀ ń fẹ́, ṣeun wa gan.
Kankan trend recently tó ń sọ̀rọ̀ pé ààrẹ fún yín lóyè kan, ojúlówó ọmọ. Kí ni, kí ló ṣẹlẹ̀ gangan pẹ̀lú ọ̀rọ̀ yẹn? Kí ni ìtàn bẹ́ẹ̀?
Ọjọ́ tá a ṣe Fuji Festival, èmi kàn bẹ́ẹ̀ mi ṣe ń wọlé ni mi mọ̀ pé ààrẹ tiẹ̀ ti dé gan, ìyẹn Sashina kan ní Fuji Scopido. Mi mọ̀ pé wọ́n ti dé. Mo kàn ṣe déwájú ni mo kàn rí tí wọ́n pè mí, "Òkìkí Bright, ààrẹ wà ń bí." Tí RMs ló pè mí jọ náà. "Ah, ààrẹ wà ń bí." Ah, bí mo ṣe wá ní wọn rà, mo kàn ní daddy mi, torí tí n bá ti rí wọn bẹ́ẹ̀, daddy mi ni mo máa ń pè wọ́n. Gbogbo gbogbo olórin tó jù mí lọ pátápátá, bàbá mi, bàbá mi ni mo máa ń pè wọ́n. So mo ṣe wá dá daddy mi lẹ́yìn tí bàbá rí, bàbá kan ní, "Ah, ojúlówó ọmọ, ojúlówó ọmọ lẹ́ ń wò yẹn, ojúlówó ọmọ, ojúlówó ọmọ." Ah, the next thing, èmi náà wá kàn claim ẹ̀, kò sẹ́ni tó máa fi nǹkan tó dáa lọ tí ò ní claim ẹ̀ náà. Lẹ́sẹ̀kẹsẹ̀ mo kàn ní, "Ah, bàbá ti endorse ẹ̀, ojúlówó ọmọ lélẹ̀, ojúlówó ọmọ Fuji." So èmi ò mọ̀ pé a lot of àwọn Media tó wà bẹ́ẹ̀, so wọ́n ti gbé. The next thing, mo kàn máa rí bí ọjọ́ kejì àbọ̀jọ́ kẹta, mo kàn rí ní YouTube, mo kàn rí ní orí Facebook pé, ah, ojúlówó ọmọ, bàbá declare Òkìkí Bright ojúlówó ọmọ ní Fuji Festival. Ah, so from there náà, èmi náà claim ojúlówó ọmọ ní mí náà, so kò jù bẹ́ẹ̀ náà lọ.
Kí ni nǹkan tẹ̀yin rò pé bàbá rí tán fi pè yín lójúlówó ọmọ Fújì?
Ṣe mọ̀, àwọn tó máa ń fi joyè nílùú, àwọn tó ń fìyàn joyè, àwọn náà máa mọ̀ nǹkan tó ń rí lára èèyàn. Èèyàn gọ́gọ́ fúnra rẹ̀, ó lè má mọ̀ fálù ara ẹ̀, ó kàn lè mọ̀ pé yes, níwọ̀nba tèmi, mo dúpẹ́ fọlọ́run. Ó lè mọ yí ara ẹ̀ tó àwọn èèyàn tó ń wò ẹ́ lókèrè. Ṣe understand? Bàbá tó pè mí lójúlówó ọmọ mi mọ̀ tí bàbá rí, bóyá iṣẹ́ mi tí mò ń ṣe ni bàbá rí, bóyá ìṣesí mi sọ́pọ̀lọpọ̀ àwọn olórin tó jẹ́ àwọn ọ̀gá wa nídìí iṣẹ́ yìí, bóyá òun ni wọ́n rí, mi ò mọ̀. Ṣùgbọ́n bàbá gọ́gọ́ ẹ̀, ààrẹ Sashina kan ní Fuji Scopido, tá a bá fẹ́ sọ̀rọ̀ ní Fuji music lọ́wọ́ yìí, authority làrẹ Sashina kan ní, because tá a bá wà ní káka 1 to 3, ààrẹ wà nínú wọn. So níbi iṣẹ́ yìí, a lè fi ọwọ́ rọ wọn sẹ́yìn. Nǹkan tí bàbá bá dẹ̀ sọ pé nílùú yìí lọ́wọ́ yìí, nídìí iṣẹ́ Fuji music káàkiri gbogbo àgbáyé sí, tí bàbá ní mọ̀ endorse èèyàn báyìí, kò sẹ́ni tó lè yẹ lọ́wọ́ ẹ̀wọ̀n.
Ìyẹn ni pé congratulations in order, àbí?
Alhamdulillahi. So bó ṣe rí nìyẹn.
Ìgbà wo lẹ máa wúyè fún wa?
Ẹ lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà ṣá, Ọlọ́run á ṣe kan tó dáa nígbèsí ayé gbogbo wa.
Jẹ́mi sùúrà tí bá fẹ́ lọ sí àjè. Àbí fẹ́ lọ òmùra. Àgbẹ̀sọ̀dọ̀ ọmọge tí bá fẹ́ lọ sí àjè o. Àbí fẹ́ lọ òmùra. Ali Yusuf lè fi àtẹ̀lé o. International Travels and Tours Limited. Wọ́n fi ní lọ́kàn balẹ̀. Olótìtọ́ kù ni wọ́n.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Alájà Mistura Tèmi ní Success. Mo ní kí n fi àsìkò yìí kí n fi pé gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílùú Ìlọrin àti àgbègbè ẹ̀ síbi ayẹyẹ grand opening ọ́fíìsì wa tuntun ti ilé-iṣẹ́ Al Yusuf International Travels and Tours ní ọjọ́ Wednesday tó ń bọ̀, on the 11th oṣù tá a wà nínú ẹ̀ yìí. Ibo wa ní ọ́fíìsì wa wà? Number 1 Oro Road Junction, Taiwo Road, nílùú Ìlọrin, Kwara State. Mo máa máa retí yín o. Ẹ̀yin tí tèmi ní Success, ẹ̀yin tí Al Yusuf, ẹ̀yin tí olólùfẹ́ Islam, máa máa retí gbogbo yín o.